Orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ̀yin ará mi, láti bí oṣù 4 5 sẹ́yìn, ẹ máa gbọ́ tí mo sọ yìí pé GMO, genetically modified organism seed tí Bill Gates, olówó bú, olówó ṣán, tó fẹ́ gbé wá sí orílẹ̀-èdè wa, kì í ṣàwa nìkan ní Bill Gates ń gbé lọ fún o. Wọ́n ní àwa ní Nàìjíríà, àwọn ará Ghana, Uganda, Kenya, wọ́n ní Bill Gates over 5 billion tó yẹ kó wá sí ọ̀dọ̀ Africa ká fi increase the production of organic mode of seed wa yìí tá à ń jẹ, tí ò gbá ìsọ̀lé wa lọ́wọ́, tí ò gbó ikú òjijì lé wa lọ́wọ́. Bill Gates ó ti fagilé o, ó ti wá develop pẹ̀lú àwọn Monsanto. Monsanto is a Bayer Group organization, it's a science group tó ń develop seed. Seed tí mo ń sọ yìí, tó bá gbé dé, ẹ̀yìn èèyàn mi, ó máa pa wá lára ni o, kò ní jẹ́ ká gbélé ayé pẹ́ o. Èmi ń sọ tèmi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ kí wá já yín sí. Bill Gates kò dáṣẹ́ o. Ẹ ti mọ̀ pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀, àwọn olódodo kan lórí burúkú kan máa bá wọn pín bẹ̀. Bill Gates ti fa Akínwùmí Adésínà mọ́ abẹ́ o. Adésínà ní professor of agriculture, ó ti fà sábẹ́ o, ó ti sell GMO fún o. Bàbá wo ló ṣe pàdé? Ex-president Ebele Jonathan lọ́wọ́ ń bẹ̀ o, bàbá Ọbásanjọ́ lọ́wọ́ ń bẹ̀ o, gbogbo wọn yìí lọ́wọ́ ń bẹ̀ o. Nítorí náà, part of agenda wọn nìyẹn. Wọ́n ń pa àgbẹ̀ nítorí pé wọ́n fẹ́ fi oko àwọn àgbẹ̀ wa fi develop GMO ní o. The second level wọn ni pé nígbà tí wọ́n bá pa gbogbo àwọn àgbẹ̀ Yorùbá tán, tí wọ́n jẹ́ kó gbìn nǹkan tó yẹ kó gbìn, tó ti ń gbìn láti bí 100 ọdún, wọ́n á wá develop GMO overall ní Nàìjíríà. Tí wọ́n bá fẹ́ lọ develop nílẹ̀ Haúsá, kò sí ìtọ́kàn mi o, nítorí pé nǹkan tó ń ṣe ń pa wá, tó ń pa àwọn àgbẹ̀ nìyẹn o. Wọ́n lè ráyè gbé GMO yẹn sí gbogbo orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Nítorí náà ṣe ń pa wá, nítorí náà ṣe ń pa àwọn àgbẹ̀. Ẹ̀yin ará mi, ẹ kọjú sí mi, ẹ láti yín lẹ̀kẹ́ gbọ́. Akínwùmí ọmọ Yorùbá ni o, ó ti pàdé àpò. As a matter of fact, Ebele Jonathan àti bàbá Ọbásanjọ́ náà connect Akínwùmí Adésínà pẹ̀lú Bill Gates o. Bill Gates ti wá gbà tọwọ́ tẹsẹ̀, ó fẹ́ gbé GMO wá bá wa o. Ó ti ẹ̀dà bíi pé àgbàdo GMO tóun báyìí tí ì gbé wọlé, wọ́n ti ń gbé bọ̀ o, wọ́n ń gbé bọ̀ o. GMO kò ní rọgbọ fún wa o. Tí wọ́n bá gbé GMO tí a bẹ̀rẹ̀ sí ní jẹ lórílẹ̀‐èdè yẹn, ikú tí ò nítumọ̀ lọ́n fẹ́ gbé wá bá àwọn èèyàn wa o. Ikú tí ò nítumọ̀ lọ́n fẹ́ fi pa wá o. Wọn ò dẹ̀ fi pa wá nìkan kan, gbogbo àgbẹ̀ wa náà máa pa, torí pọ́n ni pé tí àwọn ò bá pa àwọn àgbẹ̀, àwọn ò ní lè ráyè gbin genetically modified organism seed yìí sórí ilẹ̀ wọn tó ti ń gbìn nǹkan wọn gbìn tí ò ní wá lára, tí ò pa wá lára. Ẹ kígbe Akínwùmí Adésínà o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ kígbe Adéwùmí Adésínà, Akínwùmí Adésínà, má gbàkú wálé fáwọn èèyàn ẹ o. Ìwọ pẹ̀lú Bill Gates olówó gbó, olówó kú, ẹ lọ wá nǹkan míì fún wọn lé o. Tó bá gba GMO wá fún wa, tó ń jẹ́ kó wá pa àwọn àgbẹ̀ wa, ìwọ náà lọ́wọ́. Ẹ̀jẹ̀ àwọn àgbẹ̀, ẹ̀jẹ̀ àwọn ọmọ ìlú, ó máa ké lórí ẹni o. Ẹ̀yin tẹ́ fẹ́ máa Adéwùmí, Akínwùmí Adésínà, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún o, kó má pàdé pọ̀, kó má pàdé àpò pọ̀ pẹ̀lú Bill Gates o. Bàbá Ọbásanjọ́ lọ́wọ́ ń bẹ̀ o. Ebele Jonathan, ex-president, ó mọ̀ ń pẹ́ o. Wọ́n ti gbé Wálé Bayer Group of Company lọ́wọ́, òun ló ń pè ní Monsanto. Monsanto yẹn ló ń jẹ́ Bayer Group ń sìn. Mo ti wá realize pé company tó ń pè ní Cornell Alliance for Science, láti year 2014 wọ́n ti ń develop GMO yìí, tó ń wá ọ̀nà tó máa fi gbé wá bá wa láfíríkà. Àwọn African countries kan ti gbà o, but olórí burúkú wọn yìí o, wọ́n ti rẹ́ni àánú tó máa gbélé lọ́wọ́. Akínwùmí Adésínà náà fẹ́ lò fún wa o. Akínwùmí Adésínà náà fẹ́ lò. Ẹ̀yin ará mi, ẹ dìde. Genetically modified seed yìí, ikú àti àrùn ló máa gbé wá bá wa o. Ó máa bà gbogbo ilẹ̀ tí àwọn farmer wa ń lò, pàápàá jùlọ wọ́n máa pọ̀ àwọn àgbẹ̀ kán lè ráyè lo oko wọn. Nítorí náà làwọn Fúlàní gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ̀. Second step, second stage, wọ́n kọ́kọ́ fẹ́ pa àwọn àgbẹ̀. Tó bá pa àwọn àgbẹ̀, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá lo ilẹ̀, wọ́n máa fi gbin genetically modified organism. Mo wá ti wá wò ó pé ọ̀nà wo la ti máa ṣe.
Ẹ̀yin ará mi, kò sígbà tí a ní gbé ẹ̀yin kò ní dá sí o, kò sí tó kàn mí. A máa gbé bàbá Ọbásanjọ́, Akínwùmí Adésínà, Ebele Jonathan, máa gbé wọn lọ sílé ẹjọ́. Kì í ṣe ilé ẹjọ́ tí bàbá Jagaban o tó máa gbẹ́jọ́ lé Afẹ́ Babalẹ́lá lọ́wọ́. Irọ́, kò ń ṣèjọba bàbá Àbíbá àti ní máa gbé lọ́wọ́ ó ti o, kì í ṣàwọn o, torí wọn à ní rí ìdájọ́ ògidì. Ta ló wà ń bẹ̀? Riskat kékeré ẹkùn, ọmọ bàbá ọba, ọmọ bàbá Jagaban ní kò ní fún wa ní ìdájọ́ tó rò tààrà. Mo máa gbé yín lọ sí International Court of Justice ní class action ní máa fi ṣe fún yín, torí ẹ lè wá pa àwọn èèyàn mi, ẹ lè ti torí olórí burúkú owó tẹ̀ ń wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ pé 200, ẹ fẹ́ fi pa wá 60 million and more than that, torí kì í ṣe àwa Yorùbá nìkan lè máa pa. Ẹ máa pa àwọn ọmọ Yíbò náà, ẹ máa pa àwọn ọmọ Benue, ẹ máa pa àwọn ọmọ Ẹdó. Ẹ̀yin olórí burúkú, má ṣàǹfààní èpè màlẹ́. Akínwùmí Adésínà, president of ADB, ìwọ fẹ́ gbàbọ̀dì fáwọn ọmọ Yorùbá, o fẹ́ gbé GMO wọlé wá bá wa, o fẹ́ fi kú òjijì pa wá. Olúwa máa nà dákú sí ẹni o, torí o lè ti torí ìjẹkújẹ, ìmukúmu, ìwàkíwà tiẹ̀ kó wá fi gba pa ẹgbẹgbẹ̀rún àwọn ọmọ Yorùbá. A kì í ṣe 1 million, we are over 60 million lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti gbowó, ẹ ti gbowó. Bill Gates ti ná over 222 million lẹ́yìn lórí ẹ̀yin olórí burúkú yìí o. Ẹ má wàá gbé kú wá bá wa ní Nàìjíríà o. Ẹ má wàá pa àwọn ọmọ Yorùbá, àwọn àgbẹ̀ wa. Èso tó ń gbìn, èso alálàáfíà ni. Akínwùmí Kúwùmí, gbẹ́kú ẹ̀ wọnú ilé ẹ o. Má wàá gbẹ́kú wá bá wa o, má wàá gbàbọ̀dẹ̀ fún wa o. Bàbá Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, ajẹ lójú onílé, jẹ lójú àlejò, bàbá tó ń wá validation kiri ayé, tẹ bá fẹ́ káyé yìí sàn yín dọ́run, ẹ jáwọ́ nínú GMO, ẹ jáwọ́ nínú àpótí òyò. Ẹ ti pa wá tó. Bàbá Ọbásanjọ́, bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ọmọ Òyejekue, ẹ ti pa wá tó, ẹ fi wá lọ́rùn lẹ̀ o. Bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́, Akínwùmí Adésínà, ẹgbẹ́ GMO yín, ẹgbẹ́ dání o, ẹ má gbé wá bá wa o. A fẹ́ GMO lórílẹ̀‐èdè wa o. Ẹ lọ ṣọ́ ara yín o, ẹ lọ ṣọ́ ara yín o. Ẹ má wàá fi kó òjijì pa wá lọ́mọ àtàwọn ọmọ ọmọ tá àti ìbì. Ẹ gbọ́wọ́ jókòó jẹ́ o, ẹ gbéwé jókòó jẹ́ dání o. Ẹ má wàá fi kó òjijì pa wá o. Ẹ má fi GMO bà ilẹ̀ wa jẹ́ o. Ẹ̀yin ará mi, àwọn olórí burúkú ti recruit over 112 fellows tó máa lọ káàkiri Áfíríkà. Wọ́n ti ní wọ́n ti dé Nàìjíríà o, wọ́n ti lọ sí Kenya, wọ́n ti lọ sí Uganda àti Ghana, wọ́n ti ráwọn mùmú olórí. Bàbá Tinubu, ńgbà tó ń ṣe research, ìwé mélòó ni bàbá Tinubu kà tó máa fi mọ nǹkan tí GMO fẹ́ ṣe fún wa? Àwọn tó dẹ̀ ká, wọ́n ti complicit. Àwọn òpònú ayírádà tó ti wà complicit, wọ́n ti gba GMO wọlé dání fún wa. Èkú náà gbà dání o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo képe o, mo ń képe yẹn, dìde o, ẹ reject GMO seed lọ́wọ́ Akínwùmí, Akínwùmí, Akínwùmí Adésínà. Ó ti pàdé àpòpọ̀ mọ́ Bill Gates, olówó okú, olówó ogbó. Ẹ má gba Bill Gates láyé o. The same Bill Gates yìí ló ní kó máa yọyọ ẹ̀dọ̀ ẹ̀fùn, ìdọ̀ ẹ̀fùn àwọn ọmọ Nàìjíríà fóun. Ó ti gbowó fún wọn. Òun ni Èkéré Màdù fẹ́ ṣe tọ́mú balẹ̀ ní London tó wà nínú ẹ̀wọ̀n àtòun àtìyàwó. Mo wá ń kígbe fẹ́yìn ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ má gba GMO seed lọ́wọ́ Akínwùmí Adésínà o. Kò wá ní gbélé yín lọ́wọ́ lásán, ọmọ máa pa yín ni o. Ẹ̀yin àgbẹ̀, mo pè yín o ní mẹ́sàn-án mẹ́wàá, mo ń pè yín, mo ti ń paroko láti bí oṣù 6 fún yín o. Wọ́n fẹ́ fi GMO seed, wọ́n fẹ́ fi pa wá run ni o. Tí wọ́n bá wá gbé GMO yẹn wọlé, àwọn ọmọ Fúlàní á máa pa gbogbo àwọn àgbẹ̀ kí GMO yẹn kó lè circulate sí gbogbo Nàìjíríà. Mo kígbe fún yín o, ẹ̀yin àgbẹ̀ wa o, pàápàá jùlọ ẹ̀yin àgbẹ̀ Yorùbá, ẹ̀yin àgbẹ̀ tẹ́ wà nílẹ̀ Yorùbá, Oǹdó ni, Ọ̀ṣun ni, Èkìtì ni, Ọ̀yọ́ ni, Kwara ni, Kogi ni, mo kégbe, mo kégbe, mo kégbe o. Ẹ má gba GMO wọlé o. Wọ́n fẹ́ fi dá wa lágara ni o, wọ́n fẹ́ pa wá run ni, wọ́n máa borílẹ̀ èdè wa jẹ́. Gbogbo ọkọ̀ wa tí àwọn àgbẹ̀ wa ń lò, wọ́n fẹ́ sọdá ṣálẹ̀. Ah, ẹ̀yin èèyàn wa, níbo la ti rí àwọn olórí burúkú yìí? Wọn ò lè lọ gbé bá Ibrahim Traore o. Ọmọ yẹn ti já sí ọmọ nǹkan táwọn olórí burúkú Bill Gates lè ṣe, ṣùgbọ́n gbé wá bá wa ní Nàìjíríà, torí bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀, nítorí Bill Gates ó ti fún wọn lówó, Ebele ó wà ń bẹ̀, gbogbo wọn lọ́lọ́wọ́ ń bẹ̀, bàbá Tinubu.
Bàbá oníkòmọkòtọ̀, bàbá tí ò kí akáyí láà má dọ̀sán, bàbá Tinubu náà ti gbà bọ̀dẹ̀. Ẹ ti gbà bọ̀dẹ̀ fún wa o. Ẹ̀yin olórí burúkú tẹpẹrẹ yín lórí wa, olórí burúkú nìyí o. Ẹ fẹ́ fi kú máa lọ̀ wá lọ́sàn-án lóru, ẹ fẹ́ pa àwọn ọ̀randíran wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ gbóhùn sókè. Mo pè yín, mo pè yín, mo pè yín. Ẹ má jẹ́ kó rùn ìran wa o. Àwọn bíbù yìí ọ̀ nífẹ̀ẹ́ yín o. Seed tó ń gbé bọ̀ wá bá yín yìí, ó máa dá, ó máa kọ́lé àrùn sí yín lára, ó máa fi kú òjijì, ó máa mú wọlé, kò ní jẹ́ ká lálàáfíà o. Èmi ń sọ tèmi o, èmi ń pè yín o. GMO seed ò ń ṣe nǹkan tẹ́ máa gbà dání o. Akínwùmí Adésínà, ADB president, ó máa gbà bọ̀dì fáwọn ọmọ Yorùbá o. Ó fẹ́ gbé kú òjijì wọlé wá bá wa. Ah, tó o bá fẹ́ níbínú Ọlọ́run, tó o bá fẹ́ ní jàǹgbàdì Ọlọ́run, Akínwùmí Adésínà, dẹ̀yìn lẹ́yìn wa o. Kí wa àti Bill Gates kẹ wá lùtẹ̀ máa dà lórí irú. Ẹ má wá sórí ilẹ̀ wa o, ẹ má wá sórí ilẹ̀ wa. Mò ń pariwo fún yín o. Tẹ́ ẹ bá fẹ́ kíkó òjijì kó náwó gan yín o, ẹ má gbé GMO seed wá bá wa o. A fẹ́ o. Genetically modified organism ò kì í ṣe nǹkan tá a fẹ́ o. A ti ń gbin nǹkan ọ̀gbìn wa tó wà organic, tó fresh, tí ò fún wa ní cancer, tí ò fún wa lóríṣiríṣi àrùn, àrùn tá a mọ́wọ́ tá a mẹsẹ̀ tẹ́ fẹ́ gbé wá bá wa. Akínwùmí Adésínà, mo pè ẹ́ o, mo pè ẹ́ ní mẹ́sàn-án mẹ́wàá o. Má ra ikú fún wa o tí wọ́n kò bá fẹ́ rí kú ẹ o. Má gba ìsàn wọlé wá bá wa o tó o bá fẹ́ ká ìsàn kó dèrè àtàwọn ọmọ ẹ̀, kó dè yín mọ́lẹ̀, kẹ́ máa gbélé ṣòde. Jáwọ́ lọ́wọ́ GMO seed o. Ẹ̀mí kan lolùwọ́ náà ní o. O ò lè máa fọ òkun ẹ̀mí tiwa já o tí o bá fẹ́ kí Ọlọ́run kó bínú sí ẹ. Akínwùmí Adésínà, dẹ̀yìn lẹ́yìn wa o. Gbé GMO Bill Gates gbé padà síbi tó ti ń bọ̀. A fẹ́ o. Àwọn ọmọ Yorùbá ń pariwo fún ẹ o. A fẹ́ GMO seed o. Genetically modified organism ń ṣe kọ́ta fẹ́. Monsanto tó dẹ̀ lọ́tọ́ bá pàdé pọ̀, ó wà l'Amẹ́ríkà bí ní Missouri. Ń máa kọ lẹ́tà sáwọn náà pé kọ́ dẹ̀yìn lẹ́yìn wa. A fẹ́ GMO seed o. Ń máa kọ lẹ́tà sí wọn. Thank God, Amẹ́ríkà bí iná wà. Tó bá ṣeé ṣe, ń máa bẹ̀rẹ̀ sí ní pariwo àwọn gan. Akínwùmí Adésínà, bàbá ìbílẹ̀ Jonathan, wọn lẹ́yìn lẹ́fà Akínwùmí Adésínà lé lẹ́gbàá lé Bill Gates lọ́wọ́. Ṣẹ́rí tó fẹ́ ṣe fún wa kì í wá ń ṣàwọn ọmọ Yorùbá nìkan o, ó máa kàn yín náà o. Tó bá jẹ́ pé Akwa Ibom lẹ ti wá, Rivers lẹ ti wá, Bayelsa lẹ ti wá, Cross Rivers lẹ ti wá, wọ́n máa bẹ̀rẹ̀ sí nípa gbogbo àwọn àgbẹ̀ yín náà. Kì í ṣe tàwọn ọmọ Yorùbá nìkan, wọ́n máa bẹ̀rẹ̀ sí nípa gbogbo àwọn àgbẹ̀ yín. Kò sílẹ̀ olóríire dáadáa ní North lọ́dọ̀ àwọn Fúlàní. Àwa South wọ́n fẹ́ gbé wá bá ilẹ̀ wa lọ́ra. Wọ́n fẹ́ pa wá run ni, wọ́n fẹ́ pa wá run ni o. Wọ́n dẹ̀ ti rí ẹni tó máa gbàbọ̀dẹ̀ fún wọn láì kí í ṣàwà. Akínwùmí Adésínà, ìwọ ló fẹ́ lò láti bà ayé wa jẹ́. Ayé ẹ̀ máa bàjẹ́ ni o. Tó bá fẹ́ bà ayé ọmọ Yorùbá jẹ́ pẹ̀lú GMO seed, kó mọ̀ pé ó ń kọ lẹ́tà sí parun ni o. GMO seed tí many nations in America tó ń criticize páwọn ò mọ the level of dangers tó máa ṣe tán ni wọ́n fẹ́ gbé bá wa. Àwa tá a wà technologically advanced lẹ́fẹ̀ẹ́ fi gbogbo sáyẹ̀nsì olórí burúkú yín lẹ́fẹ̀ẹ́ fi báyé wa jẹ́ lọ́nà yìí o. Sáyẹ̀nsì yìí ò ní wọlé o. Akínwùmí Adésínà, lọ́tẹ̀ yìí sáyẹ̀nsì yẹn kò ní rọgbọ o. A ní ìgbà lọ́wọ́ ẹ̀. Tá a bá sọ fún ẹ ní kékeré, tá a sọ fún ẹ lọ́gbọ̀n tó lóò ní gbà, ìjọba ọ̀run máa mú ẹ lọ ní o. Torí ò ní wá pa wá, ò ní wá pa àwọn ọmọ wa, ò ní wá pa àwọn àgbẹ̀ wa fún wa. Òun ni mo sọ fún yín yẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, tí wọ́n bá gbé GMO yẹn, tí wọ́n bá gbé kalẹ̀, a máa pọ̀gún lógún, a máa pọ̀gbọ̀n lọ́gbọ̀n ni. A bá gbogbo kó jẹ́, wọ́n á pa àwọn àgbẹ̀. Nítorí náà làwọn Fúlàní ṣe ti ń pa wá ń sìn. Second level of GMO nìyẹn. Ẹ rí i pé gbogbo bá ṣe ń pariwo tó, ààrẹ àwọn tó máa gbèjà wa, kò sẹ́ni tó dá sí wa. Ara ẹ̀ nìyẹn o. Kí Fúlàní tún lè balẹ̀, àwọn òkíà tó bá ti ń jẹun, tó bá jẹun lọ́sàn, tó bá di lálẹ́, tó bá rí jẹ, olórí burúkú wọn máa mú tọ̀. Fúlàní amùtọ̀ amùtọ̀. Àwọn ọlọmọ ológo, àwọn ọlọmọ ẹlẹ́yẹ, ẹ má jẹ́ kí Fúlàní bà ayé wa jẹ́. Akínwùmí dẹ̀nà fẹ́ lò fún wa o. Wọ́n ti gbowó fún, wọ́n ti gbọ́lá fún, wọ́n ti gbépò fún. Ọmọ ojú ọ̀rọ̀ lárí tó délé ọlá tó ló níyọnu. Bàbá Tinubu, bàbá Ọsáìmà, ẹ ṣé Parkinson dà yín láàmú? Ẹ̀ mọ́ tá à ń sọ látijọ́ yìí. Yípo GMO seed wọ́n fẹ́ fi pa ìran yín run ni. Àbọ̀mọ Fúlàní ni yín ni bàbá Tinubu, bàbá Jagaban. À ń kí yín, à ń sàyẹn lẹ́ẹ̀mẹ́ tó kú. Ṣọ́ọ̀dìgbà tó bá gbẹ́kú wọnú ilé yín, ṣọ́ọ̀dìgbà tó bá gbẹ́kú wọlé yín, bàbá Tinubu, Kẹ́ tó mọ̀ pé GMO seed wọ́n fẹ́ fi pa wá run ni. Èmi sọ tèmi o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ́ ń gbọ́ mi, ẹ bá mi pín kó dọ́dọ̀ wọn. Àwọn abíyagba kan wà nílẹ̀, àwọn bíi Àbíkẹ́ Dábírí eré wà, ẹ gbé dọ́dọ̀ wọn o, kán lè mọ nǹkan tó ń lọ. Ẹ gbé dọ́dọ̀ àwọn Bọ́lá Ṣàgáyà, àwọn ìyàwó Fúlàní, ìyàwó Haúsá, ẹ gbé dọ́dọ̀ wọn o, káwọn kọ wọn olórí burúkú kan tó pa wá, kan tó sọ wá dẹnu àánú. Ẹ bá mi gbé dọ́dọ̀ wọn, ẹ bá mi ṣíà ẹ̀. Àwọn olówó olówó ọlọ́lá Nàìjíríà, ẹ gbé dọ́dọ̀ wọn o, ẹ bá wa gbé dọ́dọ̀ wọn. Àwọn Bìlìkísù, àwọn ẹni Ṣètánì, ẹ bá wa gbé dọ́dọ̀ wọn, kẹ bá mi sọ fún wọn wípé Bill Gates ó fẹ́ nà dà sí wa ní o, ìdá ikú ló fẹ́ nà sí wa o. GMO ìdá ikú ni o. Ẹ̀yin farmers wa, ẹ má gbà lọ́wọ́ Bill Gates o. Ẹ láti protect ara yín because wọ́n fẹ́ máa pa yín ni, wọ́n fẹ́ máa pa yín, kó máa gbalẹ̀ yín. Nítorí náà wọ́n ti engineer àwọn Fúlàní. Nítorí náà láàrẹ́ nìkan kankan bá Fúlàní wí. Wọ́n fẹ́ gbalẹ̀ wa ni o. Wọn ò jà sí Ìsìlámù àti Kìrìsìtẹ́nì o. Ilẹ̀ ní Fúlàní fẹ́ gbà. Wọ́n fẹ́ dominate, wọ́n fẹ́ subjugate, wọ́n fẹ́ encapsulate, wọ́n fẹ́ intimidate yín tó máa fi lé yín kò lórí ilẹ̀ yín ni o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo sọ tèmi o, mo ń kígbe tó o. Ẹ má jẹ́ kó wọ́n fi GMO rúnrún ayé wa o. Èmi sọ tèmi o. Ó ṣe máa rí nìyẹn. Ọ̀rọ̀ yóò pọ̀. Ẹ̀yin àwa ní ká dìde, àwa ní ká dìde. $5 billion, $5 billion tó yẹ kọ́kọ́ fáwọn farmer wa ká fi improve orí ilẹ̀ ibi tá a ti ń gbìn nǹkan, orí GMO ló fẹ́ kó lé lórí o. Bill Gates ò gbà o, GMO ló ń tapá mọ́ o. Bàbá tọ́lọ̀ máa lọ lápá lọ lẹ́sẹ̀, tó máa gbóhùn lọ́wọ́ ẹ̀, tí ò ní jẹ́ kó ráyè sọ̀rọ̀, tí ò ní láti jẹ́ kó rìn. Ó ń lọ káàkiri bí ìgbóná, òun wẹ́n tó máa pa. Èṣù ló ń jẹ́rú bẹ́ẹ̀. Bí èṣù ṣe ń lọ káàkiri tó ń wẹ́n tó máa kó sí nínú nìyẹn. Èṣù, ẹni èṣù ní Bill Gates o. Ẹ má gbà láyé o. Akínwùmí Adésínà, ó ti sòdí àpòpọ̀ pẹ̀lú Bill Gates, ẹ̀tẹ́ ni o. Ìparun ló máa jẹ́ fún ẹ o. Tó bá gbàbọ̀dẹ̀ fún wa, ó ti kẹ́ran, ìwọ gan ti rugi oyin. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Ọ̀sẹ̀ míì tún ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n mo tún ní kí n mú wá fún yín nítorí GMO ó pẹ̀lú nǹkan tó ṣe ń pa àwọn àgbẹ̀ wa o, nítorí pé wọ́n fẹ́ lo ilẹ̀ yẹn fún GMO plantation of seed. Nítorí náà wọ́n ṣe ń pè ẹ̀yin àgbẹ̀ o. Nítorí GMO làwọn Fúlàní ṣe ń pa àwọn àgbẹ̀ wa o. Ẹ kéde o, gbàjarè, ẹ kéde o. GMO ti fẹ́ wọlé o. Akínwùmí Adésínà ti gbàbọ̀dé o. Àtòun àti Ebele Jonathan, ex-president, wọ́n mọ̀ ń pa ẹ̀. Bàbá Ọbásanjọ́, ẹ̀ mọ̀ ń pa ẹ̀ o. Tẹ́ bá gbé kú wá bá wa, Ọlọ́run máa nà dákú sílé yín ni o. Tẹ́ bá gbé GMO wá bá wa, Olúwa máa fa lé yín ya rẹ́pẹ̀rẹ́pẹ́ ni. Olúwa máa dà tọwọ́ sínú ilé yín ni o. Tẹ́ bá gbé GMO wá bá wa, tẹ́lẹ̀ fẹ́ máa pa wá díẹ̀ díẹ̀ lógógún lọ́gbọ̀gbọ̀, Olúwa pa ìran yín nu bó ṣe nu ìran Sọ́ọ̀lù. Tẹ́ bá láwa lọ́kùn tẹ́ fẹ́ fi ṣe ètùtù fún Fúlàní kọ́ máa wá pa wá lórí ilẹ̀ àwọn baba ńlá baba wa, mo ní mo rán ikú sẹ́yìn náà lẹ́nìí, mo rán àrùn sí yín. Olúwa ní mi máa ya wèrè nù yín ni tí ẹ bá fi wá lọ́rùn lẹ̀. Tẹ́ fẹ́ sọ wá dọ̀pọ̀ ọ̀sán gangan, tẹ́ fẹ́ sọ wọn máa di aláìní baba, Olúwa lóun máa run yín ni o. Òun á pa yín, á pa àwọn ìyàwó yín, á dẹ̀ pa àwọn ọmọ yín náà tẹ́ bá fi wá lọ́rùn lẹ̀. Bó ṣe máa rí fún yín nìyẹn o, kò ní yí padà àfi tẹ́ bá dẹ̀yìn lẹ́yìn wa. Bàbá Jagabanu, bàbá oníkòmọkòtọ́, bàbá Alzheimer, bàbá oní Parkinson, ṣọpọlọ yín dúdú ni, ṣọpọlọ yín dúdú ni. Àbọ̀ ti forú, wọ́n ti kọ́ pọlọ yín kó bẹ́ẹ̀, wọ́n ti kó sawdust sí ẹ lè lórí mọ́. Àwọn èèyàn yín lọ́fẹ́ bá yín pẹ́ yẹn o. Tí Bill Gates bá dẹ̀ pa wọ́n tán, ẹ̀yin gan ẹ̀ wọ́n pa ẹ̀yin náà. Tẹ bá rò pa àwọn ọmọ mẹ̀kúnnù nìkan ló fẹ́ pa, tó bá pa wá tó wọ́n pa yín. Torí náà kẹjẹ́ kí cerebrum yín kó máa ṣiṣẹ́, kó máa hó, kí medulla oblongata yín kó dìde, kó nàró, kẹ́ mọ decision, kẹ́ mọ tẹ́ máa bá Akínwùmí Adésínà bẹ́ẹ̀ máa pé ìpele kó gbẹ́wọ́ ewé ìjókòó jẹ́. Ẹ̀yin pẹ̀lú bàbá Ọbásanjọ́, five and six ní kẹ́ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Tẹ́ bá gbé GMO wá bá wa, tó bá ń pa wá lọ́gbọ́n, tó fẹ́ gbà wá lọ́gbọ̀n, ẹ ti rugi oyin, ẹ rí wọ́n ẹ́ ṣé mo tó ń jẹ́ class action. Ẹ lọ bí bàbá Afẹ́ Babalọ́lá sọ fún yín, gbogbo yín la máa sùn. Ẹ̀yin apani apani má yọ̀dà, ẹ̀yin ológì ní òru, ẹ̀yin apàyàn apani má yọ̀dà, ẹ̀yin ajẹ́kẹ́ni má yò, ajẹmúnilọ́wọ́ dání, ẹ̀yin àgbà òṣì, àgbà òṣìkà, ẹ̀yin kẹ́ni má ní, ẹ̀yin ló yẹ kó máa pè ní má ṣàǹfààní èpè máa lé. Ìkànnì yín, ẹ máa rí ìjàngbàdì Ọlọ́run. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Tẹ́bálẹ̀ ní fi wá lọ́rùn lẹ̀, Ọlọ́run ò ní fọrun tìyín náà lẹ̀. Ọlọ́run máa gbẹ́sẹ̀ lẹ́yìn lọ́rùn ni. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣe pé ẹni alẹ́ lílà ńlẹ̀ dímọ́. Ẹni a lè rí là ńlẹ̀ dímọ́ o. Bill Gates Ó ti rí pé òun lè rí Nàìjíríà mú nígbà tó jẹ́ pé àwọn olórí burúkú ló ń rúlu wa, àwọn olórí májẹ̀dìyẹ. Ẹni kí Bill Gates gbé lọ bá, kó lọ bá Ibrahim Traore tí ò bá ní sọ́lókò. Gbogbo ranù tó ń kó wá bá wa, tó ń gbé wá bá wa, wọn ò lè gbé lọ bá Ibrahim Traore. Ó ti mọ orú èèyàn tó ń jẹ́, wọn ò bí aláya wọn re, ṣùgbọ́n ti rí pé oníjẹkújẹ, oníjẹkújẹ ní bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ ti kó 18 billion mi. Ẹbí company wo ni bàbá Ọbásanjọ́ dálẹ̀? Operation Feed the Nation. Bàbá Ọbásanjọ́ jókòó tì nation lọ́pẹ́ o, ó fẹ́ máa feed the pocket ẹ̀. Àwọn bàbá òṣì, àwọn bàbá oníkòmọkòtọ̀, adójútì ní àgbàlagbà. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ lọ síbi kọ́kọ́ o, ẹ kàn ń kójọ fáwọn ọmọ Ọlọ́run ni, because àánú yín ṣe mí. Ọlọ́run ti parọ́kọ̀ fún yín. Ọlọ́run ní aṣiwèrè níyín o, ẹ ti fi ilé ayé kó ọrọ̀ jọ. Ó lẹ́yìn kọ́ lẹ máa jẹ́, ẹ mẹ́ni tó máa jẹ́, kì í ṣe yín. Ẹ máa kójọ, aṣiwèrè lọ́lọ́run pè yín. Tẹ bá kójọ jọ títí títí, níjọ́ tẹ bá jáde láyé, ẹ máa dà lẹ̀. Gbogbo yín ni wọ́n bá wí, àtẹ̀yìn olówó gbó, olówó kú. Gbogbo owó tó yẹ kẹ́ fi túlù ṣe, ẹ ti kó sí Dubai, ẹ ti kó sí Potomac, ẹ ti kó sí London, ẹ ti kó sí Australia. Wọ́n á jẹ owó yín gún, ìran yín gan ò ní ná. Gbogbo ìtẹ́kọ́ Switzerland, tẹ́ ẹ̀ rántí code ẹ̀yìn òpònú. Switzerland fi ń túlù wọn ṣe. Switzerland has less than 2%, 2% unemployment. Ẹni tí ò bá fẹ́ ṣiṣẹ́ nìkan ní òní ríṣẹ́ ní Switzerland. Nínú 100 èèyàn ní Nàìjíríà, àwọn 95 ò ríṣẹ́. Ẹ wá ń kówó wa, ẹ ń kó mi, ó máa há yín lọ fún. Gbogbo ẹ̀yin tẹ́ ń kówó Nàìjíríà mi, tẹ́lẹ̀ fẹ́ fi tún ìdílé yín ṣe, kò lè bẹ́ iṣu fún yín o. Àwọn ọmọ tẹ́ jí fún gan ní rí ná. Ẹ̀yin gan wà ní nísinmi, ẹ máa máa lọ, ẹ máa máa bọ̀ bí ìlẹ̀kẹ̀ dín ni. Ewé ojú omi ni yín, ẹ̀ ní nísinmi, àfi tẹ́ bá ṣe tó tọ́ àti tó yẹ. Ọlọ́run ti pàrokò fún yín nínú ìwé Ẹ́xọ́dù orí 22, ẹsẹ̀ 22 títí dé 24. Ó lẹ́yìn tí ẹ ń pa àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́kún, tẹ́ ẹ sọ wọ́n di ọmọ aláìní bàbá, tẹ́ ẹ sọ ya wọn di opó ọ̀sán gangan. Ó ní tó bá ké sí òun, Ọlọ́run ní òun á dá wọn lóhùn. Ìbínú gbígbóná òun á dìde sí yín. Ó ní tó bá wá dìde sí yín, ó lóun á pa yín ni o. Ẹ̀yin oníkòmọkòtọ́, ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ lè, ẹ̀yin àgbà òṣì, àgbà àyà, àgbà kàsọ́yàn, Ọlọ́run ló máa pa yín ni. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ó wà lórí Exodus. Ẹ̀yin ọmọ Kìrìsìtẹ́nì, ẹ bá mi ṣàlàyé fún wọn. Èyí tó bá dẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì inú yín náà tẹ́ jẹ́ oníkòmọkòtọ́, ajẹ́ lójú onílé, jẹ́ lójú àlejò, Ọlọ́run ló máa pa yín ni, torí ẹwà náà àwọn tó ń pa ọmọ mẹ̀kúnnù lẹ́kún. Ọlọ́run ní tó bá wá pa yín, ó lóun ò ní jẹ́ káwọn ìyàwó yín kélé yín lórí o. Ó lóun máa pa àwọn ìyàwó yín náà ni. Èmi kọ́ ni mo sọ o, ó wà nù Exodus chapter 22 verses 22 to 24. So tẹ́ bá kú, ẹkú gbé ni. Àwọn ìyàwó yín ò ní ṣọ̀fọ̀, wọn ò ní ké, torí Ọlọ́run máa pa àwọn náà. Èmi rò pé ibi tọ́lọ́run máa dúró nìyẹn. Mo rò pé ibi tọ́lọ́run máa dáwọ́ dúró nìyẹn. Ọlọ́run ló ti o. Ó ní tóun bá pa yín, tóun pa àwọn ìyàwó yín méjì mẹ́ta tẹ́ fẹ́, Ọlọ́run náà máa pa àwọn ọmọ yín, àwọn ọmọ tẹ́ ń jí billions fún, àwọn ọmọ tẹ́ ń ra aeroplane fún, Ọlọ́run ló máa pa wọ́n. Sọ tẹ́lẹ̀ fẹ́ kó plane yẹn lẹ̀ fún àwọn ọmọ Ọlọ́run. That's why tẹnu ọ̀rọ̀ yín pa mí lẹ́. Bẹ́ẹ̀ ń jí lọ́tún lọ́sì, ẹ̀ mọ̀ pé àwọn ọmọ Ọlọ́run lẹ́ ń jí fún. Ẹ máa jí, ẹ máa jí. Ẹ̀yin ló yẹ kó sọ pé ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Olúwa. Bàbá Jagaban, ẹ máa ṣe lọ. Bàbá Ọbásanjọ́, ẹ máa ṣe bọ̀. Akínwùmí Adésínà, gbogbo ohun tó ń ṣe ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọlọ́run ló máa pa yín ni o. Ìgbà tó fẹ́ pa yín kò yé mi, ṣùgbọ́n tó bá ti sọ máa ṣe ni. Ọlọ́run kì í ṣòpùrọ̀, kò ń ṣọmọ ènìyàn, a sọ̀rọ̀ má tà sí ni. Ọlọ́run alágbádá aná, bó ṣe wí yẹn gan ló máa ṣe. Nítorí pé kí ni? Ọlọ́run pa gbogbo ìran Sọ́ọ̀lù, King Sọ́ọ̀lù, King Sọ́ọ̀lù ọmọ Kíṣì, ìran Benjamin. Ọlọ́run wéèsì ẹ̀ tọmọtọmọtọmọtọmọ, ó wéèsì ẹ̀, kò síran èyí tó ṣẹ́kù fún arọ ni Mephibosheth. Ẹ lọ kànú Bíbélì. Tí ẹ bá fẹ́ kí gbèsè ilé ayé ìtẹ̀yìn náà rí bẹ́ẹ̀, ẹ tọwọ́ bọ̀, ẹ continue, ẹ continue. Ebele Jonathan, ó dàbí pé ìwọ Ó fẹ́ dàbí pé oníbẹ̀rù Ọlọ́run. Ó jẹ́ pé Akínwùmí Adésínà tó introduce tó lọ́ lẹ́yìn ẹ̀yin lẹ fà á lé Bill Gates lọ́wọ́. Ó jẹ́ pé ex-president Ebele Jonathan, I'm calling your attention to the GMO, genetically modified organisms, that Bill Gates and his cohorts, Bayer Corporation, Monsanto, is bringing to Nigeria. You, ex-president Ebele Jonathan, you, Jonathan Goodluck, your Goodluck Jonathan, you introduced Akinwumi Adesina to Bill Gates, or whichever way it could be, Obasanjo. You are also like a son to Obasanjo. You are better call back Akinwumi Adesina before the onslaught of the Almighty God descend on all of you. You better call him back. That Nigeria does not need GMO. We don't want GMO. Otherwise, when the class action, the legal class action is instituted, it will be an accessory. You will be there. So that maybe the little that you have stolen, you are going to spend it on that, on your lawyer. So go and warn Akinwumi. We do not want GMO seed for our farmers. That's why the Fulanis are killing us, are killing our farmers. How come the Fulanis are not killing the Olori Buruku in the Senate? How come they're not killing the senators? That is the farmers that they're killing because they want the land. They want our land. Arable, productive, biodiversity land. That's why they're killing our farmers. But go and warn Akinwumi Adesina. Otherwise, it will be a heavy partaker of the onslaught. Ẹ̀yin ọmọ ìyá mi o, èmi lẹ tún rí yẹn o. Èmi lẹ bí yín, ìbátan yín, aládùúgbò yín, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀. Mi ò lè rí nǹkan kan tó máa pa ọmọ Yorùbá lára kí n má sọ̀rọ̀. Mi ì lè gbẹnu dákẹ́. Òun lẹ gbọ́ yẹn o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ fẹ́ GMO, nítorí GMO tó fẹ́ fi máa tó fẹ́ gbìn sílẹ̀ wa náà ṣe ń pọ̀ àwọn àgbẹ̀ wa. Káwọn lọ sí Senate, kán lọ sí House of Rep, kán bẹ̀rẹ̀ sí ní lọ pa wọ́n bẹ̀, ká wá wò bóyá àwọn olórí burúkú yìí á dìde. Ṣùgbọ́n ti rí pé àwọn àgbẹ̀ wọn ò ní AK-47, wọn ò lọ́nà tó máa fi defend ara wọn. Akínwùmí Adésínà, Akínwùmí Adésínà, Akínwùmí Adésínà, President of ADB, African Development Bank, mo pè ẹ́ o, mo pè ẹ́ o, mo ń pàrokò fún ẹ o. Má gbé GMO wàá bá wa o pẹ̀lú Bill Gates o. O fẹ́ pàdé àpòpọ̀, o fẹ́ gbà bọ̀dẹ̀ fún wa. Tó o bá gbà bọ̀dẹ̀ fún wa, Ọlọ́run máa náwó ikú sílé ẹ àti ìrandíran ẹ títí dé ìran kẹwàá ẹ. Má gbé GMO wàá bá wa o. Tó o bá ti fọwọ́ sí, yọ ọwọ́ ẹ̀ kúrò ńbẹ̀ o. Otherwise, ìwọ gan máa rí wọn ẹ̀, wàá rí àtàlátà bàbá àlàrúbá tí ò bá jáwọ́ kó nínú GMO nonsense, madness tó kó tọwọ́, kó lọ gbé ewé ìjókòó jẹ́, kó lọ gbé dání, wàá bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ẹ̀yin ará mi, ẹ pariwo sí ti ẹgbọ́n sókè. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde, ẹ má jẹ́ àsùnpara kan tó mú wa pa ní one by one, lógún lọ́gbọ̀ngbọ̀n. Wọ́n fẹ́ fi GMO pa yín dànù ní o. Wọ́n máa pa gbogbo àwọn àgbẹ̀, máa gbalẹ̀ wọn. Torí náà làwọn Fúlàní ṣe ń pa àwọn àgbẹ̀ wa. Wọ́n ṣe lọ sí Senate kọ́ lọ́ máa lọ pé àwọn tó ń ṣe orí burúkú, kọ́ lọ sí House of Representatives kọ́ máa lọ pa wọ́n, kọ́ lọ mọ́ àwọn governors wọn kọ́ máa lọ pa wọ́n, tó jẹ́ pé àwọn àgbẹ̀ wa ló fẹ́ máa pa, torí pé wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n fẹ́ sọ di GMO, GMO ground farm. Ikú ló fẹ́ gbé wá bá wa o. Àrùn wọn fẹ́ kó wọlé tọ̀ wọ́n wá láì kí n ṣàwà o. Mo sọ tèmi o, kò ní sí ẹ̀jẹ̀ kankan lọ́wọ́ mi àbí lórí mi, torí gbogbo ohun tí ò da ni mo kéde kó ba lè yé. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Ẹ kú sinmi o, màá máa rí yín bá o. Ẹ̀yin ará mi, Olúwa á dì wá mú, àní ṣubú dànù lágbára Èdùmàrè. Ẹ ṣé, ó dìgbà kan náà, bye bye.
Àgúnmu tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi, ajẹ́ bí idán. Tẹ́ bá gbọ́ ajẹ́ bí idán tó confirm, tó mú yes, tó mú yes, òun lẹ̀ wò yìí. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jẹ́ kó dùn yín dáadáa, kí body yín kó ṣe kíni, kó nà. Ẹ jẹ́ kó dùn yín dáadáa, kínú yín dùn, káyọ̀ yín kó kú. Kó dùn yín lẹ́ẹ̀kan báyìí, within 3 days, kẹ́ sì máa rántí bí wọ́n ṣe gbé yín débẹ̀ báyìí, kínú yín dẹ̀ máa dádùn títì, kínú yín máa dádùn. Yes, tóbìnrin bá jẹ́, tó bá yó, tó bá rántí báyìí, á kàn máa smile síkùn ni, a máa smile, inú àmọ́ àdùn. Ohun tó lè ṣe lélẹ̀, ẹ má lọ máa lo tablet tó máa máa fọ́ yín lórí, tó máa máa jẹ́ kí iṣan ro yín.
Ohun tẹ nílò rèé, ohun táwọn bàbá wa ti ń lò láti ìgbà ìwáṣẹ̀, àgúnmu manpower lélẹ́yìí. Eléyìí ni àgbo jẹ̀díjẹ̀dí. Gbogbo èyí tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, ẹ máa soak ẹ̀ sómi ni. Jẹ̀dí ò máa kọ̀wé o, jẹ̀dí ò mọ student. Gbogbo jẹ̀díjẹ̀dí body yín yẹn, ẹ push it out. Bákan náà dẹ̀ ni àgúnmu wà. Àgúnmu ó ṣe kí ni, ó wà available. Mo fẹ́ gbé nǹkan kan síta ni, mo fẹ́ polówó ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí. Àgúnmu tẹ máa lò ajẹ́bíidán. Ẹlòmíì, jẹ̀díjẹ̀dí ló pa lóko, jẹ̀dí ni ò jẹ́ kó lè ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ jẹ̀díjẹ̀dí ló pa yín lóko, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL tí wọ́n ń ṣe àwọn egbògi yìí, kẹ́ gbẹlura, kí àlàáfíà kó tó yín láyọ̀, kí gbogbo jẹ̀díjẹ̀dí yẹn kó di ohun ìgbàgbé. Kẹ́ ṣe kí ni, kẹ́ gbádùn ara yín, kọ́ mọ̀ fi yín ṣakọmọ́, kọ́ mọ̀ gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ. Obìnrin lò, ọkùnrin lò, gbogbo ẹ̀yin daddy tẹ́ ń ṣiṣẹ́ ẹ̀yìn, tẹ́ ń wa tírélà, tẹ́ ń ṣiṣẹ́ ọlọ́dẹ, tẹ́ ń ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ líle líle bẹ́ẹ̀ yẹn, àgbo tẹ́lẹ̀ ló lè iṣẹ́ TL wà. Ẹ̀yin tẹ́ ní diabetes, two pack of oògùn diabetes yẹn lẹ máa lò, not one. Àlàáfíà bá dé, ẹ̀ bá gbúrú ẹ̀ mọ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, òun ní àwọn lọ́fíńdà. Lady K ló ń ta gbogbo àwọn eléyìí. Ọmọ ìyá sẹ̀lẹ̀ òun ní. Ẹ fẹ́ ra àwọn spiritual items, àwọn lọ́fíńdà eléyìí báyìí sí El Biraka break eli lélẹ̀ èdìdí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní the spiritual items, kiri náà wà ní wọ́n ti fi yẹn sí bíbáyìí. Ẹ Miss Paris, Miss Paris náà wà available. So ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn spiritual items, ajẹ́bíidán confam one, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin wá nídìí àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àṣeyọrí. Ṣe rí ọṣẹ tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi, dánwò lóbì yọkẹrẹ, ẹ kàn máa fi fọ orí yín ni, àṣeyọrí ni. Tẹ́ bá ṣe fi forí yín báyìí, ẹ máa sọ ohun tẹ́ bá fẹ́. Ọṣẹ àṣeyọrí, orí nìkan lẹ máa fi fọ, ẹ nídàá ti fi wẹ̀, ẹ kàn máa fi wẹ̀ orí ẹlẹ́dàá yín nìkan. Kẹdẹ̀ sọ ohun tẹ́ bá fẹ́, kẹbẹ́lẹ̀dàá yín sọ, ó gbọ́ nìyẹn, àṣẹ́gun, no going back. Bákan náà, ẹ̀yin tí ẹ bá nídìí ọṣẹ ìyọ́nú, ẹ̀yin kàn rí pàwọn yòókù máa ń dédé bá yín já, oríṣiríṣi nǹkan burúkú kan ṣẹlẹ̀ sí yín, ẹ wá nídìí àwọn ọṣẹ ìyọ́nú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ túdè lóríṣiríṣi, ẹ ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà lóríṣiríṣi, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ó pọ̀ yẹ́yẹ́, ó wà ń bí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. All my spiritual items products, they are very active. Ẹ trust me, ẹ trust me. Ọmọ ìyá sẹ̀lẹ̀ ló ń bá yín sọ̀rọ̀. Òun ní ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ awẹ́bíwẹ́ èpè dànù. Ẹ̀yin tẹ́ ti lọ forí kó oríṣiríṣi, àbẹ́ máa forí kó jàǹkárí wọ̀, àbẹ́ máa ń láwọn àlá burúkú, ẹ pè mí. Mo kàn kó àwọn samples síbí báyìí ní kí n lè máa display ẹ̀ fún yín. Tó bá dẹ̀ wá tún wá jẹ́ ọṣẹ àánú náà lẹ tún wá fẹ́, ìbùkún, ọṣẹ àánú, kówó máa wọlé, cool money, kó máa ṣe kí ni, kó máa wọlé fún yín. Ọṣẹ àti pẹ́ẹ̀fù lẹ́ ń wò lọ́wọ́ mi fún ọṣẹ àánú, kéèyàn bẹ̀rẹ̀ sí ní ràánú gbà. Ẹ̀ ń tajà, ọjà yóò move dáadáa, ẹ pè mí kí n fún yín nìkan tẹ́ máa lò. Òun ni àwọn ọṣẹ àánú yẹn wà ní oríṣiríṣi. Ọṣẹ àánú wà, ọṣẹ awègúnwé ìpè dànù ó wà, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ la ní. Tó bá tún wá jẹ́ àwọn ẹjọ́, bá mi pín ètò yẹn ní dààmú. Ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ display àwọn spiritual items yìí. Tó bá tún wá jẹ́ pé àwọn òróró, òróró àánú, òróró ìṣẹ́gun, this one is for àánú, this one is for victory, ìṣẹ́gun. Ẹ̀yin tẹ́ wá nídìí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àbẹ́yìn jẹ́ nǹkan tó jẹ́ pé tí ẹ bá lo iṣẹ́, iṣẹ́ ò kí ń pick lára yín, ẹ pè mí kí n fún yín ní curse breaker tẹ́ máa lò, iṣẹ́ máa pick lára yín. Ẹlòmíì, kò síṣẹ́ tẹ́ lè ṣe fún báyìí, kò ní ṣiṣẹ́ lára ẹ̀. Ẹ̀yàn tó bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Product tẹ́ máa lò, mo kó àwọn eléyìí sí ìbáyìí kí n lè máa fi ṣe example. So anyone tẹ́ bá ti fẹ́ lóríṣiríṣi àwọn iṣẹ́, ó wà available. So tó bá jẹ́ ti àlákàlà náà ní oúnjẹ ojú oorun, ẹ pè mí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, available. Tó bá jẹ́ oil náà lẹ́fẹ́, lọ́fíńdà ní, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. So àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Tó bá wá tún wá jẹ́ aṣọ, Lady K náà ló tún tà yẹn. Tó bá jẹ́ jewelries, ẹ ṣé kí n tún display àwọn yẹn náà? Ah, fídíò yìí ti ń gùn. Tó bá jẹ́ jewelries náà ni ó wà. Tó bá jẹ́ àwọn purse, Tó fà ọdún ti dé, ẹ̀yin mummy mi, ẹ wá rajà. Mo dẹ̀ fàsìkò mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí ń rajà ọdún. Ní agbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ̀mí wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àní rí ń gbé sọnù bí kò ṣe bí ọmọ. Àwa ní báwọn wọ àkísà kẹ́yìn aṣọ. A máa máa dánni lójoojúmọ́. Ẹ wáyán kò pọ́n rí, ó máa ń dán ni, ó máa ń dán ni. Ní agbára Ọlọ́run, a máa máa yọ bí ọjọ́, a máa máa dán láwọ̀ ni. Àní báwọn wọ àkísà. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ, aṣọ òkè wà, damask wà, ready to wear, lace wà, àdìrẹ wà, skirt and blouse wà, gown wà, ṣòkòtò àtẹ̀wù wà lóríṣiríṣi. Gbogbo ẹ̀ la ní bíbà yìí. Sales ọdún dẹ̀ lọ lọ́wọ́, sales ọdún Easter. Ẹ mọ̀ pé Christian ni mí, so sales ọdún Easter ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, àjọṣe video call. So ẹ rí àwọn nǹkan tí ẹ bá fẹ́ fi owó yín rà tó dẹ̀ jẹ́ confam. Bákan náà, ẹ̀yin daddy mi, aṣọ wà fún ẹ̀yin náà, jewelries wà fún yín, hand chain ọkùnrin wà, ring ọkùnrin wà. Èyí tẹ́ bá ti fẹ́, fine fine one tó ná gold pa, tẹ́ bá lò báyìí, gold ló máa pè wọ́n, kò sí àní-àní níbẹ̀. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ a kì í gbókèrè mọ dídùn ọbẹ̀ àfi tá a bá jẹ níbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Àwọn agbádá senator wears fáwọn ọkùnrin, ó wà available. Ẹ ṣeun gan. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ire o.